Asalaamu alaikum wa rahmatulahi ta'ala wa barakatuh. Aláfíà Ọlọ́run, àánú Ọlọ́run, oore àjẹ́ǹjẹ́tán Ọlọ́run ọba kí ó máa bá wa gbé. Allahumma àmín. Fídíò mi ní àsìkò yìí, òun ni lórí ọ̀rọ̀ ọ̀gbẹ́ni kan tó tag mi lórí fídíò ẹ̀, tí ó ń issue threat, tó libel mi, tó ń defame mi, tó ń pa àwọn irọ́ oríṣiríṣi. Ìyẹn náà ló fà á tó fi jẹ́ pé mo fi tag ọ̀gá ọlọ́pàá pátápátá lórílẹ̀‐èdè yìí, Inspector General of Police Káyọ̀dé Adéolú Ẹgbẹ́tókun PhD, àti ọ̀gá ọlọ́pàá pátápátá ní Ogun State, Commissioner of Police Ogun State Ọlánrewájú Ògúnlọ́wọ́ PhD, wípé ìlú tí ò bá sófin ni kò ṣẹ̀ṣẹ̀, ìlú tí ò bá sófin ni kò ṣẹ̀ṣẹ̀. Àwùjalẹ̀ wọ́n pe ìpè, wọ́n pe gbogbo ayé nígbà tí ọ̀rọ̀ ká máa sin ọba ní ìlànà ẹ̀sìn wọn, wọ́n pe gbogbo ayé síbẹ̀, wọ́n pe gbogbo àwọn oníṣẹ̀ṣe, wọ́n pe mùsùlùmí, wọ́n pe Kìrìsìtẹ́nì. Lẹ́yìn ìgbà tí gbogbo àwọn èèyàn fọwọ́ sí, gẹ́gẹ́ bí àwọn aṣòfin ṣe sọ, gbogbo èèyàn lè má fọwọ́ sí tán, ṣùgbọ́n nígbà tí majority tí wọ́n ti fọwọ́ sí, Àwùjalẹ̀ tó wá issue communique. Lẹ́yìn eléyìí, wọ́n tún gbé lọ sí House of Assembly, ìjọba sign ẹ̀, Governor Dàpọ̀ Abíọ́dún MFR ó sign ẹ̀, ó di òfin ní state yìí. A wá gbé Àwùjalẹ̀, a sin Àwùjalẹ̀ ní ìlànà ti Islam. Ọ̀gbẹ́ni yìí wá bọ́ síta, ó wá ní òkú Àwùjalẹ̀ ò pé. Mo fẹ́ kí ẹ̀yin ọlọ́pàá kí ẹ bá mi pè é, 72 hours òun ni, nítorí pé petition ẹ̀ ti wà lọ́dọ̀ yín. Ó ní àwọn ti yọ nǹkan lára Àwùjalẹ̀, ó ní òun ni wọ́n máa fi kó fá, ó ní òun fún mi ní ọjọ́ 7. Gbogbo àwọn nǹkan tí ó kà sílẹ̀ yìí, a ò gbọ́dọ̀ fi ọwọ́ yẹpẹrẹ mú. Kí ni ìdí tá a ò gbọ́dọ̀ fi ọwọ́ yẹpẹrẹ mú? Àfa Apálára ní ìgbà náà lọ́hùn-ún, irú àwọn ẹni wọ̀nyí ni wọ́n so pàǹpá tí wọ́n pa á. 2003, àfa Àkọ́dó ní Èkó, irú àwọn ẹni wọ̀nyí ni wọ́n pa á, nítorí pé ìjọba ti ṣe òfin, ó ti di òfin lọ́dọ̀ ìjọba, ìjọba ti sọ di òfin. Ihun tó wá mú ọ̀gbẹ́ni yìí tó wá ń issue threat tó ń sọ yìí, a ní láti jẹ́ kí gbogbo ayé ó mọ̀ wípé ihun tí ó ṣe yìí, ihun tí ò tọ́ ni. Torí náà, màá fẹ́ kí ẹ bá mi wo ihun tí ó sọ. Bismillah.
Òkú Àwùjalẹ̀ ò pé, wọ́n ti yọ nǹkan lára ẹ̀. Tó sì máa ṣàlàyé ẹ̀ náà, ó ní àfáà yìí, nítorí pé ó ń fọwọ́ gbáyà lórí ẹ̀rọ ayélujára, èmi ni mo wẹ Àwùjalẹ̀. Ó ti yọ nǹkan lára Àwùjalẹ̀ o. Nígbà tó ń wẹ̀ ẹ́, àwọn wo náà wà ń bẹ̀? Àwọn wo ni ẹ̀rí máa jẹ́ mi nìṣó tán wà pẹ̀lú ẹ̀ nígbà tó ń wẹ Àwùjalẹ̀? Ṣé o pé àwọn Òṣùgbó bó tiẹ̀ ní jẹ́ káwọn Òṣùgbó sín? Ṣé ẹ pè wọ́n síbẹ̀ kan ṣẹlẹ́rìí? Bẹ́ẹ̀ fẹ́ pé àwọn Òṣùgbó, ṣé ẹ pé àwọn òdì tọ́jẹ́mẹsẹ̀ ọba? Bẹ́ẹ̀ pé àwọn òdì, ṣé ẹ pé àwọn aṣòkùtẹ̀? Àfáà yìí ó jẹ èèwọ̀ o, bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. Wọ́n ń fọwọ́ gbáyà lórí ẹ̀rọ ayélujára, èmi ni mo wẹ Àwùjalẹ̀ nígbà tá a ṣe àwọn nǹkan tí mùsùlùmí.
Now, gbogbo wa la ti gbọ́ nǹkan tí ọ̀gbẹ́ni tí ó sọ. Nígbà tí àwọn ẹbí mi tí wọ́n á bẹ̀rẹ̀ sí pè mí, wọ́n ń sunkún sí mi lọ́rùn. Àwọn olólùfẹ́ wọ́n ń pè mí káàkiri àyè wípé ha, ẹ má sọ̀rọ̀ mọ́ o, ẹ má ṣe fídíò mọ́ o, ẹ má ṣe gbogbo ẹ̀ mọ́. Àmọ́ náà tí a gbà.
Òun ni nǹkan tí a sọ̀rọ̀ lé lórí. Ẹni tí ọ̀gbẹ́ni yìí rí lọ́bẹ̀ tó fi wá ru ọwọ́, a ní láti jẹ́ kó ṣàlàyé ẹ̀. 72 hours péré lónìí. Àwọn lawyers, wọ́n máa ń sọ ọ̀rọ̀ kan, wọ́n ní, "Before you cross the lane, talk to a lawyer." Ọ̀gbẹ́ni ti cross the lane, ó ti cross ẹ̀ o. Bóyá ó ti bá lọ́ọ̀yà sọ̀rọ̀ kó tó ṣe é. Ẹ jẹ́ ká jọ máa wò ó. 72 hours lónìí. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, Ọlọ́run Ọba subhanahu wa ta'ala sọ fún wa nínú Al-Qur'an, Ọlọ́run Ọba ní, "Wala takhshawhum wakhshawni in kuntum mu'minin." Ọlọ́run Ọba ní ẹ má bẹ̀rù wọn, ẹ má pààyà wọn. Èmi ni ọba tó pa olóògùn tó pògùn ẹ̀ mọ́. Èmi ni ọba tó ń pa ifá àtònífá ẹ̀. Èmi ni ọba tó ń pa ọba àtìtọ́ ọba. Èmi ni ọba amúni. Èmi ni ọba adeni. Èmi ni ọba atúni. Èmi ni ọba agọni. Èmi náà ni ọba agbọ́ni. Ọlọ́run Ọba Allah nìkan ṣoṣo lọ́ba tó lágbára lórí gbogbo ohun gbogbo. Ó ní ẹ ò gbọ́dọ̀ bẹ̀rù wọn. Wakhshawni, Ọlọ́run Ọba ní èmi ni kí ẹ máa bẹ̀rù. Èmi Ọlọ́run Ọba ni kí ẹ máa bẹ̀rù. Èmi ni kí ẹ máa páyà ẹ̀. In kuntum mu'minin, tẹ́ ẹ bá jẹ́ onígbàgbọ́ òdodo. Torí náà, ẹ̀yin ọmọ ìyá mi, èyí tí mo fẹ́ sọ ni pé, concerned Muslim brothers and sisters, ẹ dìde sí ọ̀rọ̀ yìí. Mùnáfìkì pọ̀ láàárín wa púpọ̀. Mùnáfìkì àárín wa ló ń jẹ́ kí wọ́n máa lẹ́nu lebelebe. Mùnáfìkì àárín wa, òun ló jẹ́ kí wọ́n máa ṣe bí alágbára. Tá a bá dìde, ẹ̀yin concerned Muslim lawyers, serious lawyers, ọ̀rọ̀ ló ti délẹ̀ yìí. 72 hours péré òun ló ní láti ṣa gbogbo ẹ̀rí ẹ̀, láti ṣàájọ ní tí wọ́n gé lára Àwùjalẹ̀, bá a ṣe sin Àwùjalẹ̀ tí ò pé. Àwọn tó kà yẹn, bóyá olórí ẹbí Àwùjalẹ̀ ni, bóyá àwọn ọmọ Àwùjalẹ̀ ló ń jẹ́ gbogbo orúkọ tí wọ́n kà yẹn, ní tí wọ́n fi lẹ́tọ̀ọ́ nínú òkú Àwùjalẹ̀ kó wá sọ, àti issue threat tó ń issue yẹn. Torí náà, ẹnikẹ́ni tó bá ṣèbí wípé òun ní agbára láti bully èèyàn kan lórílẹ̀‐èdè tá a wà yìí, ẹni tọ̀hún yóò bára ẹ̀ níbi tí ò fẹ́. Subhana rabbika rabbil izzati amma yasifun, wasalaamu ala al-mursalin, alhamdulillahi rabbil alamin.